Ìyá mi ọ̀wọ́n, in you I found an angel in human and humble soul I've ever seen. A woman with an heart of gold. Abiyamọ tòótọ́, alábàárò mi, ààyò mi, àrídàn mi tí mo fi ń dán. One of the best gifts August gave me, my sweet 16.
Yummy, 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 mama. Precious gift, I love you, mama.
Alhaja Salma Àtinúkẹ́, ìyá mi Àdùnní owó, aláṣẹ Unique Home and Properties ní Florida, títí aláyọ̀mí, ọmọ́wùmí, ayọ̀mí, Àdùnní mi alápẹ̀pẹ̀. The cream behind Ṣéun Babatunde shyness. Ayalawa tí ò ní rival, ìyá Aisha Ayọ̀mídé, ìyá tèmi Adùn-Èdè, happy birthday, mom. Ikú òjijì ò ní pa ẹ́ fún wa, Àdùnní, ọdọọdún báyìí ní sápó orúwé, ọdọọdún lè rù wá wà. Ìyá mi, ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀, ìbànújẹ́ ó kéré ó tóbi ò ní filé rẹ̀ ṣe bùgbé. Àdùnní, inú rẹ̀ ó dùn dọjọ́ alẹ́ ni. Ìyá Aisha ò ní rí kú ọmọ, ò ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ lógun Ọlọ́run. Ó ti ń dùn fún ọ, kò ní kàn. Ò ní bá wọn rógun àpadà sáìdá. Ìyá mi, olówó ni ò ní mòṣì, ọlá alẹ́ rẹ̀ ò ní tán. Àtinúkẹ́, ọmọ wọn níjẹ̀bú alárẹ̀, nítorí tiẹ̀ n ò lè fi jẹ̀bú kankan ṣeré, àti pé owó mélòó mo ní tí mo fẹ́ fi jẹ̀bú ṣeré? Ọmọ aládìyẹ góńgó mọ́gà, ìyá mi, ọmọ eré ni wà, ọmọ alágẹmọ 16, ìran bàbá yín ló kọ́kọ́ náwó dọ́là kóyìnbó tó dé. Nígbà òyìnbó dé tán lówó ń di tẹrú tọmọ. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè ti rìnrìn àjò. Wọ́n wá ní tó bá wùjẹ̀bù àwọn ẹni ẹni wíníwíní, tó bá wùjẹ̀bù àwọn ẹni ẹni wíníwíní. Wọn ò mọ̀ pé tó bá wùjẹ̀bù afẹ́ ní ẹ̀tọ́ kùsọ̀dún alágẹmọ máa bìdó wíníwíní. Àdùnní, ìwọ tún lọmọ wọn lẹ́kọ̀ọ́ àrómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ àfínjú wọjà máa rìn gbẹ̀ǹdẹ́kẹ̀ níyàn, ọmọ ọ̀bùn wọjà pa síọ̀síọ̀. Afẹ́fẹ́ tó nípọn wà ń bèbè òkun yín, fàájì tó nípọn ń bẹ ń bèbè ọ̀sà, Èkó àkété ìlú ọgbọ́n. Àdùnní, àwọn èèyàn mi bí mi lè rí pé ta ló làtàbàtúbú bàbá omi kómi, ta ló làtàbàtúbú bàbá odòkodò? Mo fún wọn lésì pé Èkó àrọ̀ sísìn mọ́jà. Aya làwà tí ò ní ráìvà, olówó orí rẹ̀ lọmọ wọn lájàṣẹ́ èpò, ọmọ mo létéńté mo jọba, ọmọ mo fàlàlà mo joyè nímọ̀jẹ̀. Ọjọ́ òru bá yalẹ̀ lájàṣẹ́ èpò, ọlọ́yà ń pọya, alágìdí mágìdí ẹ̀sọ́ nílé tiwọn. Ìyá mi Àdùnní, from your daughter Aminat Abimbola Adunide, the CEO Amab Entertainment Concepts. I'm wishing you many happy returns, Mom. Ìgbà ọdún ọdún kan ní ìyá mi, àṣẹ ìṣàmọ́dún lókè ìpẹ́.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.